Ọmọ wa tẹ́rẹ̀ ọkùnrin yapa láyé sọmọ, obìnrin yapa láyé sọmọ. Ṣé o sí o?
Ọ báramọ́. Ẹ pápá àsìkò. Báramọ́. Èwo lẹ́wọ́ ẹnu ọkọ̀ tí ò bá mọ̀ nídìí obìnrin máa jẹ́ kúmọ́lù.
Continue.
Pọ̀. Èwo dé?
Yóò lọ́jọ́ bíi Lawal Ibrahim aka Legacy. Onílọ́jọ́ bíi rẹ̀.
Báramọ́ báramọ́. Àṣàyìn náà tẹ̀ tí mo.
Ó sọ fún mi nì.
Every October 30 olọ́jọ́ bíi Legacy. Lawal Ibrahim Ọláìdé aka Legacy. Ọmọ ìyá àbèjì. Ọmọ kìrọ̀ àgọ́bẹ́lẹ̀ òbí. Ọmọ agbódò ló pète. Ọmọ sọ̀rọ̀ àlẹ́ ní bá mi. Ilé àjọ wá. Ẹ tún àwọn kan ẹ jẹ́ sọ fún yín. Gbogbo aṣọ tí mo fẹ́ wọ̀. White lèmi ó wọ̀.
Ó já mi lára jẹ.
Bàtà mi mo ti fọ́nù. Ọjọ́ àjò lẹ́yìn máa ń rè kan náà. Ó ti wá dóòní ilẹ̀ ń fọ bàtà. Àmọ́ bàtà yóò ṣàgbẹ́ náà. Bàtà yóò gbẹ. Lẹ́yìn kí n wẹ̀, ó dọ̀dọ̀ lẹ́gbẹ́ sínú. Omi náà wà ló bọ̀. Bó ṣe ṣe sinra, bó ṣe nǹkan. Àyà o. Bàrà àgbàyà ló ń jẹ ìyá mi. Ẹ ò sì ní lọ bá. Yìí sì ṣe nǹkan tó fi ní lọ fún ọ. Yìí ṣe nǹkan èso tó fi àpò ìdá ọ̀ ní lọ. Bàtà yìí náà lè pọ̀. Ìgbà irọ́ lè sùn pa.
There is God o.
Tó Lawal Ibrahim Ọláìdé aka Legacy, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni. Nínú ọlá ńlá nínú ọ̀là lọ́ọ́ ti ṣe tẹ̀mí lágbára ọlọ́. Mo dọ́dọ̀ rẹ tán, dé sáré wẹ̀.
Olórí búrú máa jẹ kò ní dábọ̀. Ọjà ẹ̀ka. Àbí mú ọ̀lọ́dọ̀ Legacy káfí ọ̀sà sùn olórí ibú. Ah, bí ọ̀sẹ̀ mi ti ti boutique. Ọ̀nà wa, mo ò lè kọjú síra wọn. Ìyá ọmọ, ó dá o, mo ti lọ́dọ̀ làwa lè o, ní kírun, kí lọ wí ọ̀nà orí ọ̀bùrù. Ọ̀lọ́, òun máa gbó jẹ bọ̀, tẹ́sí lọ́jọ́ ni àbísẹ̀mọ́, àmìlà, lọ́wọ́ ọdún mọ́ káwọn làbọ̀, lọ́wọ́ ọdún mọ́wọ́ rí, sọ́gbọ́n. Ìkìrí yẹ, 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 tífrọ̀, ọ̀daràn, ah, ibi bàbá mi dèrè, kàkà tí èmi fi lọ Ìkírun, wàhálà òyà ni wọ́n bàtà lọ́lọ́, lákàlàkà ló ṣe
Ayé dorí kodò,